Ìwọ tó ń fẹ́ gbéra ń bọ̀ nìké àti ìwọ tó ń daṣọ ẹ̀sìn bóra, ìwọ táyé ń pè ní bùrọ̀dá sister tó sì ń panilẹ́kún jayé. Ṣé àlà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó ìjà? Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnyà sọmọ. Ohun àmọ́ ní bolúdá ayé ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́. Ìwé mímọ́ níbi tí àwa kà dé, ó lọ́lọ́run mímọ́ gbogbo ẹni sìn òun, gbogbo àwọn tó ń sọ lọ́rùn mi sì mọ ayé ẹ̀ ṣọ́ra.
Ẹni tó pè mí láàárọ̀ yìí.
Ọmọ Ádámọ̀, ẹ wá gbọ́. Ọ̀sán gangan máa ń dòru o. Ọmọ ẹ̀dá, ẹ ṣọ́ra. Ojú Olùdáyé kò. Bàbá ń fọmọ rẹ̀ ṣe ṣó ẹ fura. Ọmọ Ádámọ̀, ẹ wá. Olórí tó yẹ kó jà fẹ́ ìtọ́ ìlú. Ọ̀sán gangan ẹ̀dá, ẹ ṣọ́ra. Wọ́n fẹ́ máa ṣe bí.
Ará, ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú Olú Olúwa sì bàjẹ́.
Màmá ní Bọ́lájí, ẹ káàbọ̀ sí àárín wa.
Àwọn ìran ẹrú lásán wọ́n fẹ́ máa sọmọ bàbí ẹrú. Ọmọ ẹ̀dá, ẹ ṣọ́ra. Ọ̀run yàbọ̀ yìí ó, ọ̀run yàbọ̀.
Evangelist Stephen, you are welcome. Owólabí Akeem, you are welcome.
Ìṣẹ́jọ́ ẹnìkan ṣó.
Adébáyọ̀ Shitu, you are welcome. Mo kí gbogbo yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi.
Láyé fẹ́ sábà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú alálẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, gbogbo ọmọ Yorùbá. Hallelujah, màmá mi Yánni Bọ́lájí.
Omi ló ní ogun tó máa lò dọ̀la.
Adékẹ́mi Esther.
Sí ìyá ìnílẹ̀.
You are welcome.
Yorùbá yìí dọwọ́ rẹ̀.
Mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Akin.
Mímọ́ jọ̀wọ́.
Gbogbo ẹ̀yin ọmọ Akin, gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá nílùú Ìmẹ̀kọ tí ẹ gbúròó láìpẹ́ yìí wípé àwọn ọ̀dájú agbénipa ó ya wọnú igbó yín, tí ẹ gbọ́ wípé wọ́n ya wọ agbègbè yín, tí ẹ dẹ̀ jáde sí wọn, gbogbo ẹ̀yin ọmọ Akin nílùú Ìmẹ̀kọ, kò ní ìdí kájúwe jù bá ṣe lè sọ nìyẹn báyìí. Gbogbo ẹ̀yin ọmọ Akin nílùú Ìmẹ̀kọ, mo fàsìkò yìí kí yín o. Lágbára Ọlọ́run, apá ọ̀tá ò ní ká wa, apá ayé ò ní ká wa. Léni mo máa ní àlejò láàrin wa. Gẹ́gẹ́ bí a ti máa ń sọ, a máa tún ní ìkan láàrin àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá láàrin wa láti bá wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, á ti wà lórí prógrámù. Ẹ jọ̀ọ́, a wà lórí prógrámù. Ẹ ti mọ̀ pé téèyàn bá ti wà ń ta báyìí, oríṣiríṣi nǹkan ni ẹ máa máa gbọ́ nínú program. Àfi ká fi sùúrù ká fi ṣe ohun gbogbo. Mo fàsìkò yìí kí ẹ̀yin ọmọ Akin ní ìlú Ìmẹ̀kọ. Bí mo ṣe lè sọ nìyẹn, mi ò ní lè júwe kọjá bí mo ṣe ń sọ yìí. Mo fàsìkò yìí kí ẹ̀yin ọmọ Akin ní ìlú Ìmẹ̀kọ, ẹ̀yin tí ẹ ò gbà kí àwọn ajínigbé agbénipa máa béèrè owó, tí ẹ ò gbà kí wọ́n wọlé láti gbé àwọn ìyá wa, láti gbé àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa nílùú Ìmẹ̀kọ, tí ẹ ò gbà wọ́n láàyè láti ṣe nǹkan, tẹ́ ò wo gbogbo ìbọn tó kó dání, tẹ́ ò wo gbogbo ìhàlẹ̀ wọn, Tẹ bá wa put àwọn onísọkúsọ pé wọ́n láwọn ọmọ Yorùbá, wọ́n láwọn ní nǹkan, kí ló ní? Wọn ò ní nǹkan kan, owó ló fẹ́ gbà, kí ló ní? Kí ló lè ṣe? Tí ẹ bá wa put ẹnu wọn tó kómà débi pé wọn ò lè sọ̀rọ̀ nígbà tí wọ́n gbọ́ wípé àwọn ajínigbé agbénipa, ṣé mọ̀ pé mi ò bá ìjọba jàmí ìdẹ̀ sọ̀rọ̀ pé politician kan báyìí, àwọn ajínigbé, àwọn agbénipa. So tó bá ti ní pé politician ní àbò jẹ́ ìjọba, tó jẹ́ pé ìwọ ni ajínigbé agbénipa, ìwọ là ń sọ̀rọ̀ ẹ̀, á jẹ́ pé ìwọ gangan lọ̀rọ̀ máa ṣẹ mọ́ lórí nìyẹn. Bọ̀ tó bá ti mọ̀ pé ìwọ kọ́ ni ajínigbé, ìwọ kọ́ la gbénipa, tí àwọn able men tí wọ́n dẹ̀ tí wọ́n lé padà síbi tó ti ń bọ̀ nílùú Mẹ̀kọ́ láìpẹ́, lágbára Ọlọ́run, ẹ̀ ibi ò ní báwọ̀ náà. But a kí àwọn tó jẹ́ wípé wọ́n dúró tán gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ̀wọ̀n kí mi máa ń sọ wípé ìrìn àjò yìí ó pín sóríṣiríṣi and iṣẹ́ tó ní kálukú wá jẹ́ nínú ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ṣá, gbogbo nǹkan tá a bá ṣe ló máa ń ní èsì. Ẹ wo bọ́lá ń ṣe dálé ayé, ó dá òkè, ó dá àwọn ọ̀gbun, ó dá iwájú, ó dá ẹ̀yìn, gbogbo nǹkan tó dá, ó dá ọwọ́ ọ̀tún, ó dá ọwọ́ òsì. So gbogbo nǹkan tí a bá ṣe tó bá ní àlọ, ẹ jẹ́ ká mọ̀ wípé àbọ̀ ń bọ̀. Ọ̀rọ̀ pé mo jẹ́ born again ni òràn, ọ̀rọ̀ pé mo ti gbọ́ Ọlọ́run gbọ́, mo ti túbà, kò ká o, ẹ̀san máa padà. So mo kí ẹ̀yin ọmọ ọdẹ ìlú Mẹ̀kọ tẹ dúró tán, ẹ má wàá jẹ́ kó sú yín. Irú yín yìí, èmi ò béèrè support rí, mi ò gbá account mi sórí program rí njọ́ mo ti ń ṣe, mi ì dẹ̀ ní ṣe lẹ́yìn kí n fi phone number mi lẹ̀. Ẹni tó bá tọ́ láti bá mi sọ̀rọ̀, tó bá ti ń bá mi sọ̀rọ̀, máa mọ orú ẹ̀dá tó jẹ́. So irú àwọn tó wá mọ̀ mí, tó dẹ̀ rí pé mo wọ́ tiẹ̀ ń táwọn ń bá rìn nínú òfin ọ̀la pẹ̀lú oríṣiríṣi tó ń jà lọ́tún lọ́sì, tó sì rí pé mo lóore ọ̀fẹ́ àti máa bá wọn sọ̀rọ̀, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, tá a bá pè wọ́n, torí irú àwọn tó lọ sí Mẹ̀kọ lẹ́yìn ọjọ́ mẹ́ta, kì í ṣe mi sọ̀rọ̀ rally Mẹ̀kọ mọ́ o. Ẹ̀yin tẹ́ wà ní Mẹ̀kọ àtàgbègbè, ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, tó fẹ́ ṣẹlẹ̀ sí yín láìpẹ́ yìí, ẹ dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, bọ́lá ń ṣe gbà yín là. Ọ̀rọ̀ mi ti yé yín. So irú àwọn tó dúró bẹ́ẹ̀ yẹn, tó jíṣẹ́ Ọlọ́run lára àwọn èèyàn wọn yẹn, tá a bá wá pè wọ́n jáde, mi ò sọ account tèmi o, mi ò fà account mi gbowó ọlọ́dẹ o. Tó wá fà account ẹni tó fẹ́ lẹ̀ láàrin wọn, tẹ wá fowó sí tẹ́ni rẹ̀ ní kó wọn lówó jẹ, tó dẹ̀ fi tọ́jú ara wọn. Ẹ̀wọ̀n kí n máa ń sọ, èmi ò bá wọn béèrè ìbọn rí, mi ì béèrè nǹkan kan lẹ́yìn wípé àfẹ́ security, ààbò nìkan, nǹkan ààbò, nǹkan àmúṣagbára, nǹkan àmúṣe ààbò àwọn baba ńlá wa, ìyẹn lèmi máa ń sọ wípé ẹ jẹ́ ká sọ lẹ́sìtì fún bá a ṣe máa rí ṣe. A dẹ̀ dúpẹ́ fún nǹkan tọ́lọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Àwọn fàsìkò yìí sọ kó tó di pé mo pe àlejò mi tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lénìí, ẹ tí gbogbo èèyàn mọ̀ sí Samba Ìgbòho, àwọn mẹ́rin ní wòlíì Samba. So kó tó di pé mo gbé wọn wọlé lénìí, torí wọ́n láwọn ọ̀rọ̀ kan tó ń dùn àwọn náà lọ́kàn. Oríṣiríṣi èèyàn ló ti ń pè mí láti ìgbà tí mo ti ń gbọ́. Respect to Iron Lady Abẹ́òkúta, àwọn kan tún pè mí pé, "Ah, my brother, mo gbọ́ nǹkan báyìí, ó dùn mí o, kí ló ń ṣẹlẹ̀?" Ah, mo ní ẹ̀yin náà, kí lẹ̀yin náà wá sọ fún wọn nígbà tẹ́ gbọ́rú ẹ̀ ṣé sọ́dọ̀ tèmi? Ẹ mi ò kí ń ṣe ẹni tí ò níṣẹ́ tí ò lọ́nà o, tó bá rẹnu Yorùbá Nation tó ń pariwo Ìgbòho ṣàkiri títí o. Yàtọ̀ sí nǹkan tọ́lọ́run ṣe fún mi lábẹ́ ara mi tí mi ò lè pariwo, obìnrin bìnrin láti ìlú òyìnbó ló kọ́ ilé fún mi, ló ra mọ́tò fún mi, ló kọ́ chọ́ọ̀chì fún mi sínú Lẹ́kí, kì í ṣe inú abúlé àbábà kan o, tó sì ní plot of land tí mo tún fi dálẹ̀ nínú fence, tí mo dẹ̀ fi gbogbo ẹ̀ sílẹ̀ nígbà tí mo rí wípé nǹkan tí Chief Májàsọ́lá ń ṣe, ibi tó máa dé ó lágbára gan, mo gbọ́dọ̀ lọ put support tèmi náà. But kí ni mo kọ́kọ́ ṣe? Mo kọ́kọ́ lọ sí ilé bàbá mi nílé Ifẹ̀, mo wo nǹkan tí mo lè ṣe ń bẹ̀, mo sàmì síbẹ̀, mo dẹ̀ padà sílùú ìyá mi l'Abẹ́òkúta. Mi ì dẹ̀ fi nǹkan kan bójú. Pétéèyàn bá lè fẹ̀mí ẹ̀ lẹ̀ báyìí pé kí ìran ẹ̀ kó má parun, nǹkan tí bàbá yẹn ṣe kò yé mi o, tẹ̀ fi ń wa tàbí tẹ̀ fi fẹ́ pa, tàbí tẹ̀ fi máa rope àwa kan, tẹ̀ fi máa wá bẹ̀ ṣe máa dájà wálé, ẹ̀mí yín ò gbé, ẹ kéré gan bí who you are. But tó bá tásìkò, ọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ̀. But a kàn ń fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn wípé ẹ jọ, ẹ má ẹ má ẹ má ẹ má ẹ wọ́n ní ká yé ṣe fídíò. Tẹ́ bá lọ sínú igbó, tí ẹ bá pàdé anything tó bá ṣẹlẹ̀, bóyá láàrin ẹ̀yin àti àwọn agbénipa, agbénipa ni mo pè ó, tàbí àwọn ìkookò kọ̀lọ̀kọ̀lọ̀ tó máa ń kó ẹyin ẹ̀dìyẹ jẹ, tó jẹ́ pé òru ló máa ń ṣiṣẹ́ wọ́n, tó bá ti jẹ́yàn gidi tó bá ń ṣiṣẹ́ lóru, tó jẹ́ wọ ní kọ̀lọ̀kọ̀lọ̀ tó ń kó ẹyin ẹ̀dìyẹ jẹ, bọ́ọ̀tà jẹ́ ká mọ̀ pé wọ́n ni. Tẹ́ bá ti pàdé àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ tó ń kẹ́yìn ẹ̀dìyẹ jẹ nínú igbó, wọ́n ní tí kan àbí méjì bá ṣe kúnmẹ́ láàrin wọn, Wọ́n ní pé kẹ́ ẹ yé pariwo ẹ̀, torí pé kí ni? Ẹ jẹ́ ká wo ṣé àwọn kí èmi ò kì í sọ̀rọ̀ ààbò, mi dẹ̀ kì í sọ̀rọ̀, mi kì í sọ̀rọ̀ ká má gbọ́ àbí pé now ẹ wo media kan lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ wo media kan lẹ́nujọ́ mẹ́ta yìí, ó gbé àwọn ọmọdé kan jáde. Mi ò fẹ́ dárúkọ media yẹn. Lẹ́nujọ́ mẹ́ta, ó gbé àwọn ọmọdé kan jáde nílẹ̀ Yorùbá. Nígbà tó gbé àwọn ọmọdé yìí jáde, àwọn ọmọdé yìí ní kò sí nǹkan tí Ọlọ́run ò fáwọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti secure, láti protect ìlú àwọn, débi pé media yẹn ní kó máa káṣọ sókè, wọ́n fi ìgbàdí hàn nínú program yẹn. Báwo lẹ ṣe ṣe tí wọ́n yin ẹ̀yìn níbọn tí ìbọn ràn yín? Ìmí ìmú aṣọ ẹ̀ báyìí tí ìbọn ti dálu, ó fi hàn pé ìbọn bá aṣọ, but kò wọlé. Oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ẹ̀. But lẹ́yìn ìgbà tí kinní yìí máa padà ṣẹlẹ̀, nǹkan tá a padà gbọ́ ni wípé ìlú Ìbàdàn ni àwọn ọlọ́dẹ yìí ni wọ́n ti ṣiṣẹ́, tí wọ́n dẹ̀ ti lọ kojú, oh my God, tí wọ́n dẹ̀ ti lọ kojú àwọn amòòkùnṣìkà ẹ̀dá tó padà bẹ̀ wọ́n wò, tó ṣìkà fún wọn yìí. Now, ǹjẹ́ rí nǹkan tó padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ ṣá? Àwọn aláṣọ kakí tó padà wọ inú ìlú Ìbàdàn yẹn báyìí bá ṣe ń sọ̀rọ̀ ìtọ́ wọlé lórúkọ pé torí 2023, àwọn ò fẹ́ kí ìbò kò ní problem. Ṣẹlọ́nà tí wọ́n gbà bẹ́ẹ̀ pé torí 2023 o, àwọn ò fẹ́ kí ìbò nílùú Ìbàdàn kò ní problem lọ́sẹ̀ kó wọn wá. Mi ò fẹ́ exaggerate, kì í ṣọ̀rọ̀ 100,000. Ẹnìkan tiẹ̀ wọlé àwọn eléyìí, ṣé àwọn eléyìí ò ní tó 1 million báyìí? Wọ́n ti pọ̀ jù fún security. Security náà lọ́sẹ̀ àbá wa. But ohun tèmi kàn ní fẹ́yìn tẹ́ ẹ bá jẹ́ Yorùbá láàárín irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní sáà táwa yìí ni pé ẹ má dalẹ̀ Odùduwà o. Ìran ẹni tó bá dà á mú omi ìnira, jẹun ìnira, á gba afẹ́fẹ́ ìnira sára, á fi ìnira wọ kòtò, kò lè rójútu ẹ̀. Kó lo kákí jù bẹ́ẹ̀ lọ, kó sásá bẹ́ẹ̀ jọba àbólóṣèlú àbí Yorùbá Nation jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kẹ́ mọ̀ pé irú ẹ̀dá bẹ́ẹ̀, ìnira máa mú. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí iye tó lè gbà fi ọpọlọ ṣe. Tọ́gà ẹ bá rán ẹ níṣẹ́, àwọn ò ní ní kó má jẹ, ṣùgbọ́n mọ nǹkan tó ń ṣe kó máa yí àwọn ọlọ́gbọ́n. Àwọn kí n máa ń sọ, èmi ò níjà pẹ̀lú ọlọ́pàá, mi ò níjà pẹ̀lú army, mi ò níjà pẹ̀lú sójà, mi ò níjà pẹ̀lú ìjọba, mi ò níjà pẹ̀lú politician kankan. Gbogbo ẹnu ni mo fi ń sọ. But ìtó bá ti fún mi ní ₦1 rí láàárín àwọn tí mo dárúkọ yìí, kó bọ́ síta kó ṣe fídíò. But ọ̀rọ̀ tó máa délẹ̀ tí lọ́ọ̀yà mi ò ní lè jáde wá sọ, ẹ̀rí kí n dédé máa pera mi ní media kan àbí kí mo join media kan rí njọ́ta tí ń ṣe program yìí, ẹ̀rí kí n join anybody àbẹ́ pè mí fún Zoom meeting rí. Ẹ̀yin kọ́ lè máa kọ́ mi pé kí n jà fún ìlú ìyá mi àbí ìlú bàbá mi. Bẹ́ẹ̀ ṣe fẹ́ jà tí yẹn jà, mú jà tí mo ṣe lè jà. But ohun tí mò ń sọ ni pé màá wá sọ̀rọ̀ kan, lọ́ọ̀yà mi á wá dé pé ókè o, torí lágbájá ni mo ṣe wá sí station yìí o, kò wá ní rọ́rọ̀ sọ. Ah, Ọlọ́run ò ní jẹ́ n rírú ẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀rú ẹ̀ sọ, ẹ máa sọ náà. Ṣìbẹ́lẹ́sẹ̀ kan ni tó fẹ́ dáràn. Ẹlẹ́ẹ̀kẹta, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kẹ́ lọ máa múra sílẹ̀. Ohun tí wọ́n ń pè ní ogun àdìgbòlù òjijì kó má wọlé ẹ, kò ní wọlé mi, kò ní wọlé ẹ o, ṣùgbọ́n kì í ṣọ̀rọ̀ àmì àtàdúrà nìkan. Ohun tó máa mú kọ́ ọmọ ìyá méjì máa bára wọn jà báyìí nínú Yorùbá Nation, ẹ lọ múra sílẹ̀, ó fẹ́ kọjá. Ṣé mọ̀ wípé nìkan bí oṣù 6 tí mo sọ̀rọ̀ nípa pé ẹ gbàdúrà, wọ́n ti bẹ èṣù burúkú abèpè wọ̀rọ̀kọ̀jọ̀, wọ́n ti bẹ̀ lọ́wẹ̀, àwọn kan yín mú torí ẹ ti wà ń lo òyìnbó, ìlú òyìnbó tẹ́ wà tẹ́ fi gbàgbé ọmọlúwàbí. Citizen làwa tá à ń sọ̀rọ̀ yìí náà. Mo sọ fún bàbá mi tó gba citizen fún mi, ó ń gbọ́ bí mo ṣe ń sọ yìí. Mo ní mi ò ní ìdí ẹ̀. Kékeré mi ni mo ti mọ̀ pé ilẹ̀ Yorùbá jọ mí lógún, ó jẹ mí lógún, tí mo dẹ̀ ti rìnrìn ẹ̀. Ẹ béèrè, kò ń sọ̀rọ̀ 10, 20, 30 years tí mo ti mọ̀ pé ìrìn àjò tèmi o, ìbílẹ̀ ni, local ni, tí mo dẹ̀ ti rìn bó ṣe yẹ kí n rìn. Kódà kan bí mi ní wòlíì, bí mi ṣe ń rìn tèmi nìyẹn. Mo dẹ̀ ní proof. A sì láwọn tá a gbé adé fún, tọ́lọ́hún ò dẹ̀ yẹ kó gba adé wa, kó bẹ̀rẹ̀ sí ní pọ́n láṣọ, tó jẹ́ pé lẹ́ni wọ́n control media yìí, táwọn náà màmá rí nǹkan tí mo sọ yìí. So you can't call me part of you. I stand alone and I stand for what is right. But ẹ̀yin tẹ́ bá believe pé ẹ lè bá ẹnikẹ́ni lórúkọ jẹ́ torí pé ẹ fẹ́ jẹ́ iṣẹ́ tí bàbá yín tó jẹ́ àṣìtáàní ẹni ẹ̀kọ́ ó fẹ́ jẹ́, ẹ gbà bẹ́ẹ̀, kẹ́ lóògùn jàrọ̀ ní lọ. Tó bá ti jẹ́ pé lórí irọ́ àtò nǹkan tẹ́ fẹ́ jẹ, nǹkan tẹ́ fẹ́ jẹ lẹ fẹ́ máa torí ẹ̀ káàkiri, ẹ máa máa ṣe ẹlẹ́yà lọ bẹ́ẹ̀ ni, tí ò ní sí stop fún yín.
Àwa ò déédéé máa jáde sọ̀rọ̀ o. Kò dìgbà tá a bá gbé o síta. Ilẹ̀ tájọ́ ń tẹ̀, àṣẹ kan ni. Afẹ́fẹ́ tó ń kàn ẹ́ lára yẹn, àṣẹ kan ni. Omi tó ń mu, àdàbí epo tó ń jẹ, àdàbí ata tó ń jẹ. Òjíṣẹ́ ni gbogbo wọn lọ jẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ Mother Earth and Father the nature. Ẹ̀yin tí ẹ ò mọ̀ lẹ́ ò mọ̀ lẹ́ ń bẹ́. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá mi o, brọ́dà mi Májàsọ́lá Ìgbòho ṣá, torí pé tẹ́ ò bá pè mí ńkọ́. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Iron Lady náà, my sister. Tẹ́yìn náà ò bá pè mí kọ́ pọ́n sọ báyìí. Ẹni tó bá wá bá nǹkan tó ń sọ yẹn lẹ́nu mi rí àbí lọ́wọ́ mi rí, kó bọ́ síta kó wá sọ. Mo dúpẹ́ pọ́lọ́run ràn mí lọ́wọ́. Mi ò ń bá yín ṣèpàdé mi, àti tẹ̀ ń ṣe ń lé, àti tẹ̀ ń ṣe ń lóyìnbó, àti tẹ̀ ń ṣe ní Zoom. Ọlọ́run ò jẹ́ ń bá yín wà ń bẹ̀, kò dẹ̀ ní jẹ́ ń bá yín wà ń bẹ̀, ṣùgbọ́n á jẹ́ kí n wà níbi tí iṣẹ́ ọwọ́ mi tá ti san mí lẹ́san àtàwọn tá a jọ ń ṣe lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀ o, ṣùgbọ́n ṣá, èmi ò ní sọ nǹkan tí ò dáa. Ẹ̀yin tẹ́ fẹ́ máa sọ nǹkan tí ò dáa, ẹ̀yin náà lè máa rí nǹkan tí ò dáa, torí pé tí èèyàn bá ti sọ̀rọ̀ sínú afẹ́fẹ́, afẹ́fẹ́ máa lóyún ọ̀rọ̀ yẹn, á gbé lọ, á lọ jà fún sáà díẹ̀, ó ń padà bọ̀ wá báwọ̀ tó sọ. So a gbọ́dọ̀ máa careful now láti lè sọ point méjì tó kù kí n tó gbé àlejò tó kàn fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀, torí pé ọ̀pọ̀ èèyàn ló wà níbí ilé ni, ó dẹ̀ ní nǹkan tí a fẹ́ ṣe. Ìdí tí mo fi ní ká kíyèsára ni pé most of àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, most of àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ ń ṣe Yorùbá Nation yìí, particularly àwọn tó jẹ́ coordinator, tí ẹ ò bá ṣọ́ra, kẹ́ẹ̀dẹ̀ tètè pé àwọn tó yẹ kẹ́ ẹ pè, kẹ́ jẹ́ káwọn ènìyàn mọ́ra wọn, kọ́ dára wọn mọ̀, kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kó mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀, tẹ́ believe pé ẹ̀yin kan lè máa ṣe lábẹ́ lẹ́yìn kùlé, káwọn kan máa mọ nǹkan tẹ́ ń ṣe n tó máa bí. Ìwọ́n tó pé ẹ lákọni gan, wàá pé nǹkan tó fi ń ṣakọni, á sọ fún ẹ pé òun sọ́rí o. Ara àwọn iṣẹ́ àti ìfarahàn èṣù burúkú abèpè ọ̀rọ̀ kọjọ òun ni pé ó máa ń jẹ́ kí ọ̀sán dàbí òru lójijì. Ẹ máa gbọ́ pé ẹnìkan ọmọ ni ó lọ sóko, ó dín ní, ó sùn ni, ó dẹ̀ dìde, ó dẹ̀ kí mi káàárọ̀, ó dẹ̀ ti lóun lọ oko. Eré ni mo pè, mí ò rí mọ́. Èṣù burúkú abèrè pọ̀rọ̀jọ, àwọn yẹn ló máa ń ṣe ojú ọjọ́ tó máa ń pè nílẹ̀ Yorùbá, àwọn ìyá wa máa ń pè ní òórùn tọmọdé sóko. Àwọn bàbá wa máa ń sọ bẹ́ẹ̀. Adédé tán ní nǹkan bí aago 6. Ah, ọmọ yẹn jí, tó bá jẹ́ kó ọmọ tó ti sùn, tí àwọn ọmọ alágbára náà ni, but ìmí wà ìṣẹ̀dá ẹ̀ sùn, tó bá jí bẹ́ẹ̀ yẹn, ó ń lọ nìyẹn. Ìmí wà, ó ń bá táìmù yẹn lọ. Àwọn ọmọ tó bọ́jọ́ rìn, tó bọ́jọ́ wọ̀, wọ́n á wá tì bọ̀. Tó bá jẹ́ pé ó láwọn àgbààgbà tó yé nílé, wọ́n á rẹ́rìn, wọ́n á pè, wọ́n lè kí oríkè adẹ̀wẹ̀yìn àní pààyà lọ́sùn. Tó bá dẹ̀ fẹ́ lọ máa ṣeré, kó lọ fún mi bọ́jú, kó lọ jókòó táwọn ọ̀rẹ́ tó ń ṣeré. Ó wà bẹ́ẹ̀. Gbogbo lecture yìí, gbogbo teachings yìí ló help wa láti lè rí ilé ayé gbé. Kì í ṣe ká lọ máa ṣe 419 àbí máa parọ́ gbowó kiri àbí máa bàyàn lórúkọ jẹ́ tó ló fẹ́ jẹun. No, bọ̀tọ̀ mú àlè ìmí ìwà kò dára ẹ̀ mọ̀pọ̀ mú àlè lóhùn. Wọ́n ti sọ́rí, àwọn ọmọ àlè kan wà, ìyá wọn ò jẹ́wọ́ fún bàbá ẹ̀ pé bàbá ẹ̀ kọ́ ló lóyún. Ọmọ àlè. So ẹ̀mí ọmọ àlè yẹn á máa fi ọmọ àlè hàn. Gbà tí ìwà bá fìyàn hàn, lè máa mọ ọdún ẹ̀dá tó jẹ́. Á jẹ́ kí ọ̀sán dàbí òru, á jẹ́ kí ìrọ̀lẹ́ kó dàbí àṣálẹ́, á jẹ́ kí òru dàbí àfẹ̀mọ́júmọ́. Wọ́n tún ní ẹranko tó ń bá wọn ṣiṣẹ́, ìran ẹranko ni wọ́n. Dáàsọ ìgbà mi, ẹ máa jí láago 2:30 òru, ẹ̀ gbọ́ tẹ́kùkù adìyá máa kọ. Wọ́n pèrè àwọn ní ibú máa ń pe ibú rán níṣẹ́, wọ́n ń pera wọn ni. So ìmí àbọ̀ta lóru yẹn bẹ́ẹ̀, á lóun rò pé lè ti mọ́ ni o, á ní títì lọ ti dáhùn padà. Ta ló dé padà? Á ló dàbí pé àǹtí mi Ṣadé ni, àbí ìyá mi bí ìyá bí àbí ìyá bèjì. Irọ́ o, ẹlẹ́dẹ̀ẹ́ ni òsùn. Ìmí àlọ bẹ́ẹ̀ láàárọ̀ yẹn, á lọ bẹ́ẹ̀. So kí ni nǹkan tí mo fẹ́ bọ̀rọ̀ sọ? Iṣẹ́ tí èṣù burúkú àpè ìpè ọ̀rọ̀ ọ̀kọ̀jọ́ bá wà lójú iṣẹ́, ó ní agbára gan, but àwọn èèyàn wọn wá ń misunderstand ẹ̀ pé òun ni Sátánì, òun kọ́ ni Sátánì. Mo gbọ́ woman kan tó sọ̀rọ̀ nípa mi tó dárúkọ àpótí ẹ̀rí bọ́, mi ò ní ìdíkín fún yín lésì. Mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ fèsì nǹkan tẹ́yìn ṣe náà. Nǹkan tí mo mọ̀ ni mo ń sọ. Mo ní revelation yàtọ̀ sí revelation, mo níwèé, mo dẹ̀ lẹ́kọ̀ọ́. Mi kàn déédéé bọ́ sọ́nà pé mo náà ń gbé fóònù kiri media. Mo lọ́gàá tó kọ́ mi níṣẹ́ media, tí ń ṣe pé media Yorùbá Nation àbí pé Yorùbá Nation sọ mí di media. No, mo lọ́gàá ètò ti kú wà, ètò sì wà wà bọ́. Mi ń ṣe tó ń pariwo nǹkan tí gbogbo èèyàn dẹ̀ ń fẹ́ tó ń torí ẹ̀ kú láyé, mi ò ń torí ẹ̀ sáré kiri. Ntọ́lọ́run bá fún mi máa ń tó mi náà dẹ̀ máa ṣèdájọ́ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ parọ́ mọ́ mi àbí tẹ́ fẹ́ ròpù mi, á máa ṣèdájọ́ láàrin gbogbo wa. But ẹ ní stop me from the movement tí mo ti bẹ̀rẹ̀ kí most of you tó wọnú ẹ̀ lọ́sàn-án kan òru kan. Ẹ̀yin kọ́ lè máa stop mi lórí ẹ̀. Now, èṣù burúkú yìí máa ń jẹ́ kí ìyàwó gbéraga sọ́kọ. Ọkọ tó máa ṣàánú ẹ̀ kò ní jẹ́ kọ́kọ́ yẹn jọ ọkọ ẹ̀.
Magical power ni wọ́n wá gbé nílẹ̀ Yorùbá. Òun ló fi ṣe plane, ló fi ṣe helicopter. Kò sí nǹkan tí knowledge tí ò kí ń fún wọn. Tó bá ti ń bọ́, ó máa ń pàdé wọn lójú oorun. Á pè lómi ìjókòó, wá ní kó mú báírò àtìwé, á kọ́ ní lecture níbi tọ́lọ́run rọ̀ lágbára dé. Ó jẹ́ kan láàrin àwọn áńgẹ́lì tó lágbára. Kódà ó tún darí àwọn áńgẹ́lì míì tó kù níwájú ìtẹ́ Ọlọ́run, àwọn bíi Ṣàìtàn táwọn èèyàn ń pè ní Sátánì, torí pé yẹn máa ń jíṣẹ́ fún làwọn èèyàn ṣe sọ pé òun gangan ni Sátánì. Òun kọ́ ni Sátánì, òun dá dúró ní tiẹ̀ ni. Ara àwọn òjíṣẹ́ ló jẹ́. Ó rán Michael náà ń ṣe o. Tẹ́ bá gbọ́ pé àràjà olórí ogun ni, commandant ni, ó máa ń sign kó lọ tàbí kó má lọ. So ilẹ̀ Yorùbá, àwọn òyìnbó mú missionary work wá, wọ́n wá gbé lọ. So ó máa ń jẹ́ kí ọkọ lójú ìyàwó dàbí rárá, ó máa ń jẹ́ kí ìyàwó dàbí ìgbẹ́ lójú ọkọ. A ti gbá etí olóore, a ti lè dànù tán. Ìyẹn ògùn àwa lọ tán ta, àwa máa regret pé ah, obìnrin kúrò lé mi, ayé ẹ̀ dẹ̀ da, tòun dẹ̀ báwọn. Tó bá yẹ kóbìnrin náà ní kíní yẹn tàn jẹ, a máa ní ọkùnrin lọ tán. Bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣẹlẹ̀ láàrin àwọn tó bá jẹ́ Yorùbá sí Yorùbá tí ò yẹ kó bára wọn jà. Wọn ò ní jọra wọn lójú, etí wọn á di wọn láyà. Òun ló ń ṣiṣẹ́ yẹn. Mo ní kò ní ráyè lọ́dọ̀ tèmi, kò ní ráyè lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi, tẹ̀lé ń fi ìgbàgbọ́ ṣiṣẹ́ Yorùbá yìí. Ṣùgbọ́n a máa lọ, ó di ilé àwọn ọ̀tá wa. Ìgbà tí mo sọ nìkan bí oṣù 6, wọ́n ní kí ló ń wí. Ó jọ gàtẹ́, kò jọ kàtẹ́, kò fẹ́ máa fẹsẹ̀ méjèèjì ọjọ́ ẹran báyìí. Ó lójú ẹni tó wà mídíà sí tí ò lẹ́ni tó ń bá jà. Kí lẹ bẹ̀rẹ̀ nǹkan tẹ̀ ní lè parí fún. So ìwọ̀nba ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ ni pé ká wà nínú ẹ̀mí. Number two, ká jẹ́ kí gbogbo àwọn tó bá jẹ́ ọ̀dọ́ ọmọ ilẹ̀ Yorùbá, ká jẹ́ kí wọ́n dára wọn mọ̀. Kì í ṣe pé hooligans ni wọ́n, kì í ṣe pé olè ni wọ́n, kì í ṣe táùtù. Ohun tó ń sọ ni pé security làwọn jẹ́ fún ilẹ̀ Yorùbá. Àwọn ò fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa, àwa ń sáré ààbò. But nǹkan tèmi rò pé ó yẹ kó ọ̀pọ̀lọpọ̀ máa pariwo nìyẹn pé these people, their security, they are securing their community, their vicinity and their territory. But ìṣe làwọn kan ní ká máa bú ọlọ́pàá, kó máa bú sójà, kó máa bú olóṣèlú, kó máa bú kan. Ẹ má gbé yẹn dọ́dọ̀ tèmi, ẹ mọ́ra yín. But tó tọ́ tó wà ń bẹ̀ ni wípé olóṣèlú tí ò bá ti ṣe dáadáa, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí á máa ṣẹ́ mọ́ wọn lára. But tó jẹ́ pé nínú yàrá ẹ̀, ó ń regret kí báwo mo yẹ fẹ́ join àwọn people yìí, báwo ni mo ṣe máa jẹ́ kó mọ̀ pé ara wọn lèmi náà, ṣùgbọ́n mi ò lè sọ̀rọ̀ torí àwọn tajọ́ ń jẹ, tajọ́ ń mu, tajọ́ ń wọṣọ, tajọ́ ń sùn, tajọ́ ń jí, tajọ́ ń lè gbéra. Ah, ẹlẹ́dàá mọ bó ṣe máa kó yín jáde. Ìyẹn lèmi sọ táwọn kan fi ní ń gbàdúrà fún olóṣèlú. Ṣe rí pé àìfarabalẹ̀ ó wà nù brain ẹlòmíì, àfi kéèyàn ṣọ́ra fún wọn kó má bàa kó báyàn. So ẹ jọ, ẹ jẹ́ ká gbọ́ra wáyé, ẹ jẹ́ ká wá bí gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá pátápátá bí wọ́n ṣe máa mójú ara wọn, bọ́dẹ̀ ṣe máa wá àwọn tó jẹ́ àgbààgbà tó pe kínní jáde láì síjà, torí tí kínní bá ṣe yọ́bọ́yọ́bọ́ báyìí, tó bá fi bọ́, tí nǹkan bá fi bàjẹ́, ah, gbogbo ẹ̀yin tí ẹ bẹ̀rẹ̀ ìwà ìbànújẹ́ àti ìwà àbàyéjẹ́ nínú ìrìn àjò yìí, gbogbo yín pátápátá, kò sí tó máa bọ́ ń bẹ̀. Èmi ò ní ṣépè fọmọ yín tí ò mọ̀ kankan pa ẹ̀, àfọmọ tó bá bá yín jẹ́. Mi ní ṣépè fọkọ yín tí ò mọ̀ kankan pa ẹ̀, àfọkọ tó bá bá yín jẹ́. Mi ní ṣépè fún ìyàwó yín tí ò mọ̀ kankan pa ẹ̀, àfìyàwó tó bá bá yín jẹ́. Nǹkan tó máa bí oníkàlùkù á máa bí. Wọn bá lọ̀rọ̀ tí mo máa sọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Màmá Kogi. Mo dúpẹ́ tẹ́ ti tètè reply wọn. Mo dúpẹ́ tẹ́ ti tètè reply wọn. Ó dàbẹ́ ni pé ẹ ní ọ̀rọ̀ kan tí ẹ fẹ́ bá àwọn ọmọ ìyá wa sọ lọ́tún lọ́sì. Ẹ ní ọ̀rọ̀ kan tó dùn yín lọ́kàn tẹ́ fẹ́ sọ bíi point 2 ṣe lè rí báwa rí sọ kó tó di pé a parí nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ ṣe, wòlíì àpótí ẹ̀rí. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa pátápátá. Mo kí wa káàárọ̀, káàsán, kó alẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní wọ̀rọ̀ yín o. A ní báyìí nípò tí ò dáa o. Òmìnira ilẹ̀ Yorùbá tí gbogbo àjọ ń pòǹgbẹ fún yìí, aṣojú ẹ̀mí gbogbo wa o. Ọlámilẹ́kan Ẹ̀rín Oṣó lórúkọ mi, àwọn èèyàn pè mí ní Samba Ìgbòho. Pàápàá jùlọ ọ̀gá wa Dr. CSI, mo kí yín o. Bàbá àjíǹde ara máa jẹ́ fún yín. Olúwa mi, bẹ́ẹ̀ ni rí wàhálà láéláé. Ayé ní ti gbọmọ mú yín. Gbogbo èròǹgbà yín sí rere kò ní já sí aburú. Ẹ ní fẹ́ràn ló gba yín o. Agbára Ọlọ́run, tí wọ́n bá ti rí yín mú, wọn ní ti bí ọmọ mú yín. Agbára Ọlọ́run, gbogbo àwọn alátìlẹyìn yín tó fẹ́ yín fún rere, ìbànújẹ́ ò ní dé bá ẹnikẹ́ni. Ẹ̀yin bàbá wa Professor Banji Akíntóyè, mo kí ẹ̀yin náà. Agbára Ọlọ́run, ẹ kó wa délẹ̀ lérí. Ẹ̀yin ìyá wa náà, nítorí ìyá wa Onítìrí, mo kí ẹ̀yin náà. Á dá fún yín, àdúrà yín á gbà.